Wọ́n láwọn ìyàwó àwọn àbáwọn obìnrin mùsùlùmí tí wọ́n wà nílé ọkọ, ẹ dákun, ẹ dákun, ẹ bá wa gbà wọ́n mọ̀ràn. Ìṣe tí wọ́n fi ń tẹ̀rì sínú lílo social media or worst. Òdodo ni, kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀. Púpọ̀ nínú àwọn obìnrin wọ́n máa sọ pọ́kọ ìbá wọn sọ̀rọ̀, ọkọ fóònù ni wọ́n máa tẹ̀, wọn náà lára ńkọ́ sọ lásìkò láti dọ́kọ lóhùn, ìbọ̀kọ náà ń bá wọn náà sọ̀rọ̀, TikTok TikTok ló ń ṣe. Sọ dáa bẹ́ẹ̀, kò kúkú dáa bẹ́ẹ̀. A sì sọ ẹni tá a sọ yín kò wù ẹ̀yin gbọ́. A ní kò dáa kóbìnrin wọn máa gbé fóònù fàǹgàfàǹgà ká, tó náà máa lọ wọ Facebook, yóò máa lọ wọ social media, yóò máa wọ gbogbo ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ti tàtàrà bẹ́ẹ̀, wọ́n ti pàdánù ọkọ. Wàláhì, ọ̀pọ̀lọpọ̀ tán di victim tí ó bá pè yín tó fẹ́ béèrè ní tí ó kọ́kọ́ sọnù, social media kó bá wọn. Tí wọn náà fẹ́ kí tí ó ṣẹlẹ̀ ni, torí pé ní títí ẹ bá ti dé bá ni wọ́n máa fi tiẹ̀ kọ́gbọ́n. Torí délé ọ̀dọ́wọ́ wa, kí ló fẹ́ fi ṣe? Kò túmọ̀ sí pọ̀ lajú náà. Fóònù fàǹgàfàǹgà kò túmọ̀ sí pọ̀ lajú, kò túmọ̀ sí pọ̀ lajú. Gbàmí ò túmọ̀ sí pọ̀ mọ̀ntán fowó ṣe ni. Ẹlòmíì lọ ra fóònù 3 million, 5 million, 10 million. Ilẹ̀ ń bẹ ọ̀rà, ilé ń bẹ ọ̀kọ́, kódà ọ̀rà mẹ́ṣíìnì. Fóònù tó yẹ pé ibi tó ti ń sálọ àlá, ẹlòmíì tí ò ní bẹ̀rù Allah ó ti mú sálọ. Bí ìlú kanu, wọ́n lọ sí sọ̀látul jumu'ah, ìmáàmù wa lọ sàlù àlá ń bi àlù àlá, ìmáàmù bá gbàgbé ansẹ̀t kalẹ̀, wọ́n bá jí mú. Gbà tí wọ́n wá parí sọ̀lá, ẹnìkan wá mú máìkì ní òde mọ́ṣáláṣí pé ẹ já bẹ̀rù Allah. Bàbá ìmáàmù fúnra rẹ̀ wọ́n jí fóònù ẹ̀ ní mọ́ṣáláṣí. Torí délé ẹ dákun, sọ́kọlẹ̀ lọ níní àbí social media? Ó ti tó kẹ́ ní fóònù rondo kan kí ẹ fi máa béèrè ẹni tẹ́ bá béèrè kó fi béèrè ẹ̀yin náà. Fóònù ní ńlá fóbìnrin wàhálà ní fà. Obìnrin kan pè láti lóyìnbó lọ́jọ́ kan tá a sọ̀rọ̀ báyìí, wọ́n lọ́rọ̀ táwọn gbọ́n yẹn ó bá àwọn lọ́kàn jẹ́, nítorí pé fóònù ńlá náà làwọn fi láǹfààní láti máa gbọ́ gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tó yí ìgbésí ayé àwọn padà. Mo á ní à ẹ̀yin náà rí sọ, mélòó lobìnrin tó dàbí tiyín tẹ́ pé tó náà ń lo fóònù tiẹ̀ fún náà lẹ́yìn náà ń lò fún ọ náà bá dákẹ́. Èmi ò fún yín sáǹpù pípọ̀ táwọn obìnrin tán tàtàrà fóònù wọ̀nyí tán fi lùz ọkọ, táwọn obìnrin tí ò ṣe zina rí tó pé fóònù yìí iná wọn tàtàrà rẹ̀ lọ ṣe zina, tán sì wà lọ́ọ̀dẹ̀ ọkọ. Tó bó láti fẹ́ ṣe? Torí ẹ̀ tán máa ń ṣèdájọ́, wọ́n máa ń wèé tọ́ pọ̀ ni wọ́n fi máa ń ṣèdájọ́, kì í sàwọn èèyàn kọ̀ọ̀kan. So kò sínú pé wọn náà gbọ́n nígbà tó lọ ra fóònù olówó iyebíye fún ìyàwó rẹ̀, pọ̀ fẹ́ káwọn òbí rẹ̀ ọmọ pọ̀ ń tọ́jú ẹ̀. Ṣé fóònù ni wọ́n á fi hàn pọ̀ ń tọ́jú ìyàwó? Fóònù tí wọ́n padà jẹ́ kó pàdánù ìyàwó rẹ̀ lọ́jọ́ kan. Ṣebínú ló bí ọkùnrin kan náà ńgbà tó kàn ń bá ìyàwó sọ̀rọ̀ tí ìyàwó ọ̀dáhùn tó yẹ pé fóònù ní fi ń tẹ̀, ó sì mú fóònù yẹn, ó ti gbàgbé fóònù ló ń ra 300,000, ó sì là á mọ́lẹ̀ pé mi ló ń fi ń tẹ fóònù. Bẹ́ẹ̀ ni kò fi ẹnu rẹ̀ bọ́kùnrin ọlọ́kùnrin sọ̀rọ̀ rí, àmọ́ ti bẹ̀rẹ̀ sí ní fóònù bọ́kùnrin ọlọ́kùnrin sọ̀rọ̀ náà. Torí di eléyìí ẹja bẹ̀rù Allah. Tẹ́ máa ń lò, tẹ́ ń lò lọ́nà tó dáa, kò sẹ́ni tí ó rí sí yín. Àmọ́ tẹ́ máa ti ń lò lọ́nà tí ò dáa náà ni, kí ló wà nù social media gan-an rí? Ẹ rí i pé tẹ́ bá ráǹfààní kan bẹ̀, ẹ sì ti rí aburú 50. Àǹfààní ẹyọ kan sábúrú 50. Torí ẹ̀ ni à ń bẹ Allah kó má ṣe àwọn fóònù yìí ní sábàbí àti wọ jahannama fún wa. Wàláhì àwọn nǹkan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó yẹ pé tí èèyàn bá sọ́ra, tó yẹ pé náà lọ wíwò rẹ̀ lọ bá kú tó ó kó ọ̀nà tó gbà. Àwọn òwòkúwò burúkú ó kún bẹ́ẹ̀. Owó rẹ̀ ló tún fi ń ra dátà tó ń jóná lórí àti ṣe ntí ó jọ tẹ́ láyé àti lálùkìyàmà. Ẹ̀yin obìnrin, ẹ gbájúmọ́lé ọkọ yín, ẹ tọ́jú àwọn ọmọ yín. Tẹ́ ẹ bá tún ọmọ ṣe, ọ̀la yín dáa. Handset àti social media yọ bò níjẹ́, yọ bọ̀ lájẹ́, ọ̀túnlágàn ò ní dáa.
Olúwa ẹlẹ́dàá kó má bà tiwa jẹ́.